Ìròyìn tó ya gbogbo ayé lẹ́nu: Ilé Aṣòfin Amẹ́ríkà dìbò láti mú ogun Iran wá sí òpin. Ilé Aṣòfin àwọn Aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà ti dìbò láti fi ìdíwọ́ sí agbára Ààrẹ Donald Trump láti tẹ̀síwájú nínú ogun pẹ̀lú Iran láì gba àṣẹ tàbí ìfọwọ́sowọ́pọ̀ Ilé Aṣòfin ọ̀hún. Àbá náà gba ìtẹ́wọ́gbà pẹ̀lú ìbò 295 sí ìbò 208, níbi tí ọmọ ẹgbẹ́ Rìpọ́bílíkáànì mẹ́rin ti darapọ̀ mọ́ ẹgbẹ́ Democrat láti fọwọ́ sí i. Mínísítà ọ̀rọ̀ òkèèrè Iran Abbas Araghchi sọ pé, "A kò fẹ́ ogun, ṣùgbọ́n a ní agbára àti ìmúrasílẹ̀ láti bá Amẹ́ríkà àti Israeli jagun fún àkókò pípẹ́ gan-an. A ní gbogbo ohun èlò àti agbára tó yẹ fún un." Araghchi tún sọ pé àwọn ọmọ ogun Iran ti ṣetán láti tún ogun bẹ̀rẹ̀ pẹ̀lú Israeli ní ìgbàkigbà tí ó bá yẹ. Ó fi kún un pé bí Israeli bá kọlu Beirut, Iran yóò dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Ààrẹ Donald Trump nípa ìdí tí Amẹ́ríkà fi kọlu Iran, ó ní Israeli nílò ìrànlọ́wọ́ wa, wọn kò lè ṣe é láìsí wa. Kò sí bí wọ́n ṣe lè sún mọ́ àfojúsùn náà láìsí Amẹ́ríkà. Wọ́n pè wá, a sì dáhùn. Trump tún sọ pé olórí gíga jùlọ ní Iran ń kópa nínú àwọn ìjíròrò tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì ṣeé ṣe kí òun pàdé rẹ̀ ní ọjọ́ iwájú. Bákan náà, ó ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípa Iran ń yára yí padà, ó sì ní ìrètí pé àbájáde rẹ̀ yóò jẹ́ rere gan-an. Ní ìtẹ̀síwájú, ó tún jẹ́wọ́ pé inú òun kò dùn sí bí Benjamin Netanyahu ṣe ń pa àwọn èèyàn Lebanon pẹ̀lú ìjà ogun tí kò ní ìdí kankan. Nígbà tí wọ́n bi í léèrè bóyá òótọ́ ni pé ó sọ fún Netanyahu pé ó ti ya wèrè pátápátá, Trump dáhùn pé, "Bẹ́ẹ̀ ni, mo sọ bẹ́ẹ̀. Mo máa ń sábà bínú. Ọ̀rọ̀ Netanyahu ti sú mi pẹ̀lú bí ó ṣe gbé ìjà wọ Lebanon láì dáwọ́ dúró. Ní àkókò kan, mo sọ fún un pé ó tó, a ní láti sinmi ogun wèrè yìí." Akọ̀wé ìjọba àpapọ̀ Amẹ́ríkà Marco Rubio sọ pé orílẹ̀-èdè Amẹ́ríkà kò fara mọ́ èrò tí wọ́n ń pè ní Israeli àgbà, ìyẹn àṣà tí ìjọba Israeli máa ń dá pé Greater Israel, kì í ṣe ìlànà tàbí ète ìjọba Washington rárá. Trump tún sọ pé fún ìgbà àkọ́kọ́, a ti bá Hezbollah sọ̀rọ̀. Àwa kò mọ̀ pé wọ́n ṣènìyàn tó bẹ́ẹ̀ tí a fi lè rí wọn bá sọ̀rọ̀ láìsí ìṣòro. Alága Ilé Aṣòfin Iran Mohammad Bagher Ghalibaf sọ pé àwọn ará Iran ti fi hàn nígbà ìjà wọn pẹ̀lú Amẹ́ríkà àti ìjọba Síónì pé àkókò tí ẹnikẹ́ni lè halẹ̀ mọ́ Iran láì san ìtanràn àbí jiyàn ẹ̀ níṣu ó ti ré kọjá. Láti ìsinsìnyí lọ, ìjẹgàba tàbí ìwà mọ́tòmọ́tò kankan sí Iran yóò gba ìdáhùn tó lágbára tó bá ìwọ̀n ìkọlù náà mu, tí yóò sì jẹ́ kí ẹni tí ó bẹ̀rẹ̀ rẹ̀ kó ronúpìwàdà ní kíákíá. Ọ̀kan nínú àwọn oní ìtúpalẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ kan pé ìdí tí ọ̀gbẹ́ni Trump fi ń yí gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀ padà ni pé ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn olórí Iran sọ pé tí ogun bá tún fi lè bẹ́ sílẹ̀ ní ọwọ́ tí a wà yìí, òun yóò dán ohun ìjà alágbára kan wò lórí ilẹ̀ òun, òun yóò tún kọ́kọ́ dán wò lórí ilẹ̀ òun kí Amẹ́ríkà àti Israeli ó lè rí bí ohun ìjà náà ṣe lágbára tó. Ó ní eléyìí ni ó ń kọ Trump lóminú kó má ṣe pé ọwọ́ Iran ti tẹ àdó olóró abúgbàmù tí àwọn ń bẹ̀rù pé kí ó má ní kí ó má lọ jẹ́ pé bóyá ọwọ́ Iran ti tẹ̀ ẹ́, nítorí pé gbogbo ìlú tí ó bá ti ní àdó olóró amúnáwá yìí lọ́wọ́, ìyẹn nuclear bomb, nuclear weapon, tí ó bá ti ní i lọ́wọ́, àwọn alágbára ayé wọ́n máa ń ṣe ẹ́, wọ́n máa ń sìmẹ̀ ẹ̀dọ̀ pẹ̀lú ẹ̀ ni, wọ́n máa ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú irú ìlú bẹ́ẹ̀ ni. Bóyá irú ìlànà yìí ni ó tọ́ sí àwa náà ní Nàìjíríà kí a gba òmìnira yìí tí a mọ̀ ní òmìnira gangan, tí kò ní sí orílẹ̀-èdè kan tí yóò mọ̀ fi ọwọ́ darí wa káàkiri bí wọ́n ti fẹ́, tí wọ́n mọ̀ sọ fún wa bí a ó ṣe ṣe Ètò ìlú wa, bóyá káà náà ká bẹ̀rẹ̀ sí ní máa múra bí a ó ti ní àdó olóró amúná tiwa náà, bí Iran ti di ọkọ̀ mọ́ Amẹ́ríkà lọ́wọ́ lónìí, bí ó ti yẹ kí gbogbo ìlú Áfíríkà pátá, bẹ̀rẹ̀ látòrí Nàìjíríà tiwa níbí náà, ó di ọkọ̀ mọ́ Amẹ́ríkà àti àwọn agbódegbà rẹ̀ lọ́wọ́ nìyẹn. Ẹ bá pín fọ́nrán yìí kálẹ̀ kókókó kódẹ́yìn òdì kí àwọn ènìyàn kí wọ́n lè máa jẹ àǹfààní tí ẹ̀yin náà ń jẹ. Ẹ bá fi òǹtẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀ sórí fọ́nrán yìí, kí ẹ sì bá fi àwíjàre tìyín náà sínú àpótí jẹ̀ǹwí tèmi. Àwa la ó máa wá, ẹ̀yin náà ni a ó máa bá. Àbúrò oníṣẹ́ nìkankan nínú wa o. Ire.